Ẹ̀yin ọmọ ọba aládé, ọmọ ọba Yorùbá ní tilẹ̀ tóko àti lẹ́yìn odi, akíyín ní ti kíkí ọmọ ọba, akíyín tẹ̀sọ́tẹ̀sọ́, akíyín tọlógun tọlógun. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọmọ ọba kì í ṣe bí ẹrú tàbí ojo. Ìdí rèé tí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate ṣẹ̀ṣẹ̀ kéde yìí o. Kí èkúlé gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Pé ilé ti yá kì í sọrí lásán o, òdodo ọ̀rọ̀ pàtàkì tó gbọ́dọ̀ máa wà lọ́kàn gbogbo wa ni. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe kọ́ wa, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ení tere, èjì tere, owó onírú, owó oníyọ̀ kì í ṣe owó tẹ́jọ́ tàbí ọ̀bọ kó jẹ o. Ọmọọbabìnrin Adéọlá Atáyẹ̀rọ Ọlámíjùlọ tó jẹ́ olórí èbúté ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate àti gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ìgbàgbọ́ kíkún nínú wípé kò sí ẹni tó lè kó owó wa jẹ o. Yorùbá Nation Global Directorate ní ìgbàgbọ́ kíkún nínú bá a ṣe ṣe àkóyawọ́ ìṣirò tó péye àti ọgbẹ́ inú nínú ètò ìṣúná láìsí bayọ́báyọ́ kankan nínú owó ìlú. Ikán, ejò tàbí ọ̀bọ kì í kówó jẹ lọ́dọ̀ tiwa. A sì ní ẹ̀rí àti olùjẹ́rìí rẹpẹtẹ nínú ohun tí à ń ná owó sí ni ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Àwa máa ń kó owó jọ ni, a kì í kó owó jẹ. Ẹ̀rí tó dájú ni wípé gbogbo ẹni tó bá dáwó sínú ẹgbẹ́ wa pátá ni wọn yóò máa gba ẹ̀rí ìfowóránṣẹ́ wọn tá a mọ̀ sí statement of account lóṣooṣù. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ fi owó ṣọwọ́ sí wa látòrí ẹ̀rọ ayélujára wa www.yorubanationgd.org. Odùduwà gbè wá o, ṣùgbọ́n kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àti olè tí wọ́n ń fi ìjàngbara òmìnira Yorùbá pawọ́ fúnra wọn. Yorùbá Nation Global Directorate lolùkéde.
Tẹ̀síwájú fọ́pọ̀